Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Kò sí mímì lètò, ètò ní Kò sí mímì láti ọwọ́ ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Olúwabùkọ́lá Ayako tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, á fi ògo ìyìn àti ọlá fún orúkọ yín. A gbé yín ga fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ ẹ̀yin olùpamọ́ wa, olùṣọ́ wa, olùfẹ́ wa. Ọlọ́run, ògo yẹ yín, ìyìn yẹ yín, ọpẹ́ yẹ yín, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tí a máa gbéyẹ̀wò lẹ́yìn tó bá ti ń gba etí ọ̀tún wa wọlé, ẹ má jẹ́ kó gba tòsì jáde. Ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà tó tí a gbọ́dọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lẹ́ni? Ohun tí a fẹ́ gbéyẹ̀wò ni kókó ọ̀rọ̀ tí ó sọ wípé ogun amúnisìnpa, amúnisìnpa, amúnisìnpa. A ó mú Bíbélì kíkà wá nínú ìwé Genesis orí 31. Genesis orí 31, ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 42. Genesis chapter 31 verse 36 to 42. Genesis orí 31, ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 38, tí ó kà báyìí pé: Inú bí Jákọ́bù, ó sì bá Lábánì sọ, ó sì bá Lábánì sọ. Jákọ́bù sì dáhùn, ó sì wí fún Lábánì pé, kí ni ìrékọjá mi? Kí ni ẹ̀ṣẹ̀ mi tí ìwọ fi ń lépa mi wíríwírí bẹ́ẹ̀? Ǹjẹ́ bí ìwọ ti ń tú ẹrù mi gbogbo, kí ni ìwọ rí nínú gbogbo nǹkan ilé rẹ? Gbé e kalẹ̀ nísinsìnyí níwájú àwọn arákùnrin rẹ, kí wọn kí ó lè ṣe ìdájọ́ mi fún àwọn méjèèjì. 20 ọdún yìí ni mo ti wà pẹ̀lú rẹ, àgùntàn rẹ àti ewúrẹ́ rẹ kò sọnù. Agbo ọ̀wọ́ ẹran rẹ ni èmi kò sì pa jẹ. Agbo ọ̀wọ́ ẹran rẹ ni èmi kò sì pa jẹ. Èyí tí ẹranko fàya kò mú un fún ọ wá, èmi ni ó gba òfò rẹ̀. Ní ọwọ́ mi ni ìwọ béèrè rẹ̀. A bá jí ní ọ̀sán, a bá jí ní òru. Báyìí ni mo wà. Òǹgbẹ ń gbẹ mí ní ọ̀sán, òtútù sì mú mi ní òru. Òru mi kì í sì dà kúrò ní ojú mi. Oorun mi kì í sì dà kúrò ní ojú mi. Báyìí ni ó rí fún mi ní 20 ọdún ní ilé rẹ. Mo sìn ọ́ ní ọdún 14 nítorí àwọn ọmọ rẹ bìnrin méjèèjì, àti ní ọdún 6 nítorí ohun ọ̀sìn rẹ. Ìwọ sì pa owó mi dà ní ìgbà 10. Bí kò ṣe Ọlọ́run bàbá mi, Ọlọ́run Abrahamu àti Ọlọ́run Ísákì tí ó wà pẹ̀lú mi, nítòótọ́ òfo ni ìwọ ìbá rán mi jáde lọ. Ọlọ́run rí ìpọ́njú mi àti làálàá ọwọ́ mi, ó sì bá ọ wí ní òru àná. Ogun amúnisìnpa. Tí a bá wo ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, ẹsẹ̀ Bíbélì yẹn ó ní agbára nítorí pé Lábánì ó accuse Jákọ́bù, ó fi ẹ̀sùn kan Jákọ́bù, ó fi ẹ̀sùn kan Jákọ́bù. Nígbà tí wọ́n wá wádìí lọ wádìí bọ̀, wọ́n wá rí pé ẹ̀sùn tí wọ́n fi kan Jákọ́bù yẹn kò rí bẹ́ẹ̀. Ohun tí wọ́n ń wá, wọn ò rí nínú ẹrù Jákọ́bù. Nígbà tí ohun tí wọ́n ń wá yẹn tí wọ́n ò rí nínú ẹrù Jákọ́bù ni Jákọ́bù ṣe fi ìbínú sọ̀rọ̀. Ó fi ìbínú sọ̀rọ̀ sí Lábánì àna rẹ̀, bàbá ìyàwó rẹ̀. Ó fi ìbínú sọ̀rọ̀ jáde sí Lábánì àna ìyàwó rẹ̀. Ó ní, kí ni ẹ̀ṣẹ̀ mi gan? Kí ni mo fi ṣe ọ́? Kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ọ́? Ẹ́? Kí ni mo ṣe fún ọ tó tí wàhálà fi tó báyìí? Ó tú gbogbo ẹrù mi kalẹ̀ ń sìn, nǹkan tó ń wá ò rí nínú ẹrù mi. Ah! Kí ló dé tí wàhálà àti ogun pọ̀ báyìí? Kí ló dé tí ìdààmú pọ̀ báyìí? Ṣé ni mo ti sìn ọ́ fún 20 ọdún? 20 ọdún ni mo fi sìn ọ́ nítorí àwọn ọmọ rẹ bìnrin méjì tó fún mi. 7 7 years ni mo serve ẹ. Ó jẹ́ 14 years tí mo fi sìn nítorí pé ó fún mi ní ìyàwó méjì, Leah àti Rebecca. Mo tún wá ṣẹ̀ṣẹ̀ wá fi ọdún 6 sìn ọ́ nítorí agbo ẹran rẹ tí mò ń ṣọ́, tí mò ń bá ẹ bójútó. Wá agbo ẹran rẹ tí mò ń bá ẹ bójútó yẹn, Ìkankan ò sọnù rí ní láti 20 ọdún tí mo ti ń bẹ bójútó. 20 ọdún tí mo ti ń bẹ bójútó agbo ẹran rẹ, ẹyọ kankan ò sọnù rí. Inú mi ò sì dùn lọ́jọ́ kan rí kí n wá sọ pé nítorí pé mò ń bójútó agbo ẹran rẹ kí n wá mú ẹyọ kan kí n pa jẹ. Mi ìpà kan jẹ rí. Kódà tí ẹranko ìgbẹ́, ẹranko igbó tó bá pa ẹran rẹ, tó bá pa á, bóyá ó jí láàárọ̀ àbí ó sọnù lọ́sàn-án àbó sọnù lóru, èmi gangan, èmi Jákọ́bù pàápàá ni màá tún san, èmi ni màá ṣe, ni màá san padà síbẹ̀. Nítorí mi lè sọ fún ẹ pé ẹranko pa ẹran rẹ, wàá bí mi pé kí ni mò ń wò, kí ni mò ń ṣe tí ẹranko fi pa ẹran rẹ. 20 ọdún ni mo ti sìn ọ́, ó sì sọ pé owó ọ̀yà mi, salary mi for 10 good times, ìgbà 10 ló padà ló sọ pé o máa fún mi lówó, o máa fún mi lóye báyìí, o fún mi, o máa fún mi lóye báyìí, o fún mi, o máa fún mi lóye báyìí, o fún mi. Mi ì fojú kan oorun, mi kì í sùn, mi kì í wo nítorí pé mò ń ṣọ́ ẹran àgùntàn ẹ. Fún 20 ọdún tí mo fi sìn ọ́ yẹn, mi ò sùn, mi ò ho, òtútù mú mi lóru, ojú mọmọ gan mi ò lójú oorun nítorí pé mò ń sìn ọ́. O mú mi sìn, o mú mi sìn. Síbẹ̀ nígbà tó tún mú mi sìn yìí, ó tún tó àkókò fún mi láti lọ, o kọ̀, o ò fẹ́ jọ̀wọ́ mi lọ́wọ́ láti lọ. Ọmọbìnrin méjì rẹ tí mo fẹ́, mi ì fẹ́ wọn lásán, mo sìn ọ́ kó tó fún mi lọ́mọbìnrin méjì. 14 years ni mo fi sìn ọ́, ọdún 4. Jákọ́bù ló ń ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún sí àna rẹ̀ pé kí ló wá dé, kí ni mo ṣe? Àkókò tó fún mi, mo fẹ́ pèsè fún ilé mi, mò ń lọ sílé mi, o wá kọ̀, o ò fẹ́ jẹ́ kí n lọ. Ẹrù tí kì í ṣe tèmi, o wá fẹ́ máa dì lé mi lórí nítorí o fẹ́ mú mi sìn lásìn pa. O fẹ́ mú mi sìn lásìn pa. Nǹkan tí mi ò ṣe ló fi ń lọ̀ mí. Olè tí mi ò jà ló sọ pé mo jà nítorí o ò fẹ́ jẹ́ kí n lọ. O fẹ́ mú mi sìn lásìn pa. Àti pé tí ìbá ṣe lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run bàbá mi, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Ísákì tó ti kàn sí ọ lóru, kílẹ̀ tó mọ́ ló bá ti pa mí kí n má bàa lè lọ pẹ̀lú àwọn ohun tí mo ní. Kí ni mo fi ṣe ọ́? Kí ni mo gbà lọ́wọ́ rẹ? Kí ló ṣẹlẹ̀ tọ́rọ̀ fi le tó báyìí? Igbe ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà nínú ayé lénìí nìyẹn. Ah ah, kí ló dé? Ṣé mi nìkan ni? Ó ṣe jẹ́ mi nìkan leléyìí ṣẹlẹ̀ sí? Ó ṣe jẹ́ ìdààmú yìí nìkan ló dé bá mi? Kí ni mo ṣe? Kí ni mo gbà? Ṣé wọn kì í wáyé ni mo wáyé ni? Kí ni ọ̀rọ̀ mi ṣe wá rí báyìí? Gbogbo ènìyàn ló ti ni wọ́n ṣe ìgbéyàwó tí wọ́n délé ọkọ tí wọ́n rọ́mọ bí. Kí ni èmi ò ṣe rí bí ti tèmi yìí? Kí lọ̀rọ̀ mi ṣe rí báyìí? Kódà ńgbà tí mo marry, virgin ni mí, síbẹ̀síbẹ̀ kò sọ́mọ. Èmi leléyìí tí mo para mi mọ́ pé rárá o, àfìgbà tí n bá ṣe ìgbéyàwó ni màá tó jẹ́ kí ọkùnrin ní ìbáṣepọ̀ pẹ̀lú mi. Èmi ọ̀hún nìyí kò sọ́kọ. Kí ló dé tí ogun yìí fi dé bá mi? Kí ló dé tó fi jẹ́ wípé nínú ìdílé ìyá, ìdílé bàbá mi, èmi nìkan ló dàbí wípé ọ̀rọ̀ ẹ̀ fẹ́ le jù? Ogun yìí ṣe wá dìde sí mi. Ogun yìí ṣe dìde sí mi. Ó ṣe àwọn ogun amúnisìn pa nìyẹn. Wọ́n á mú ènìyàn sí, wọn ò ní jẹ́ kó lọ. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ nínú sí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n wà ní ilẹ̀ Egypt ní Exodus chapter 14 verse 14. Herod, Pharaoh ó mú wọn sì pa pé ẹ̀yin kò síbi tẹ́ ń lọ, kò síbi tẹ́ ń lọ o, ẹ ti wà pẹ̀lú wa, ẹ̀yin náà lẹ máa máa bá wa ṣe àwọn iṣẹ́ tá à ń ṣe. Kódà nígbà tí Ọlọ́run fi ìdánwò kẹwàá bẹ̀ẹ́ wò tí gbogbo àwọn àkọ́bí kú ní Ísírẹ́lì, tó jọ̀wọ́ wọn pé kán máa lọ, ó tún jókòó lẹ́ẹ̀kejì pé ah ah, èmi tí mo ní kán máa lọ, rárá o, àwọn ará bí ò lè lọ, tán bá lọ, ta ló máa bá wa kọ́lé? Ta ló máa bá wa ra mọ́tò? Ta ló máa bá wa fọlé? Ta ló máa máa fọlẹ̀? Ta ló máa máa ṣiṣẹ́ tí wọ́n ṣe fún wa? Rárá rárá, wọn ò lè lọ. Ó tún lé wọn. Ogun amúnisìpa, ogun amúnisìpa. Wò ó, ẹni tí ó bá ní ogun amúnisìpa nínú ayé ẹ̀, wò ó, kò ń ṣe nǹkan tó dáa. Lọ sí company àwọn Chinese, àwọn tó ń ṣiṣẹ́ ní Chinese, ogun amúnisìpa ara ìkan nìyẹn. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndà wọn, wọ́n á mú wọn sí. Kódà break time, wọn kì í fún wọn ní break time. Wọ́n á ní o ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń ṣe yẹn, o gbọ́dọ̀ parí ẹ̀. Iṣẹ́ tó dẹ̀ jẹ́ pé kó tó parí ẹ̀ gan-an, break time gan ti over. Àwọn amúnisìpa nìyẹn. Wọ́n á mú àwọn tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n á mú wọn káká. Ó ní time tó gbọ́dọ̀ resume. Tó bá ti kọjá ìṣẹ́jú kan, wọ́n á tì ẹ́ mọ́ta ni pé o ò lè wọlé. Kódà tó bá wá tún wá resume, tí tó resume, Tó kọjá, ìṣẹ́jú tó kọjá, wákàtí tó kọjá, wọ́n máa yọ kúrò nínú salary ẹ̀. Àwọn ogun amúnisìnpa ni mò ń sọ fún ẹ yẹn. Ogun amúnisìnpa ẹ́. Àwọn bàbá àgbà kan wà ní ilé tó jẹ́ pé ogun amúnisìnpa ni wọ́n. Àwọn ọmọ ológo tó wà ní inú ilé yẹn, nígbà tó jẹ́ pé ìgbà tán ti bí ọmọ ológo ni wọ́n á ti wo àkọsẹ̀jayé ẹ̀, wọ́n ti mọrú ẹni tọ́mọ yẹn máa jẹ́, wọ́n ti mọrú ipò tọ́mọ yẹn máa dé. Nígbà yẹn ni wọ́n á ti kó ogun sínú ayé ọmọ yẹn, ogun amúnisìnpa. Ọmọbìnrin kan ó lọ síbi àdúrà. Mò ń sọ fún ohun tó ṣẹlẹ̀ lójúkorojú. Ó lọ síbi àdúrà, ibi tí wọ́n ti ń gbàdúrà, "Olúwa tú mi lẹ̀, Olúwa gbà mí, Olúwa gbà mí." Ọláyọ̀bẹ̀rẹ̀ sì jáde lára ọmọbìnrin yẹn, ó jáde síta, ó jáde láti ara ẹ̀. Nígbà tó jáde láti ara ẹ̀, ọmọbìnrin yẹn wá bẹ̀rẹ̀ sí ní possess. Ó sọ pé rárá o, òun ò ní lọ o. Ǹjẹ́ ẹni tí wọ́n ń ṣe deliverance fún yẹn, tó ń ṣe ìtúsílẹ̀ fún wa, béèrè pé ìwọ ta ni ìwọ tó sọ pé ò ní lọ? Ó sọ pé òun ni ìyá ẹ̀. Ah ah, kí ni ó ṣe fún ẹ? Ó ní rárá, òun ò ní lọ. Èmi ni mo ní, èmi ni mo ní, èmi ni mò ń mu sìn, èmi ni mò ń lò ó, òun ò ní jẹ́ kó lọ. Ìyá ẹ̀, ẹ̀mí ìyá ẹ̀ ló mú un sí pa ni ò jẹ́ kó tẹ̀síwájú, kò jẹ́ kó fọ́kọ, kò jẹ́ kó lọ, kò jẹ́ kó gbádùn ọkọ tó fẹ́. Kí ni reason? Olùṣọ́ àgùntàn tó wá ṣe deliverance wá béèrè pé kí ló dé tó ò fẹ́ jẹ́ kó lọ? Ó ní òun ò ní jẹ́ kó lọ, pé ẹni tóun ṣètò fún láti fẹ́, ọkọ kò fẹ́. Ó ló kò fẹ́, pé ẹni tó lọ fẹ́ òun lòun dàárín wọn rú, òun lòun ò jẹ́ kí ẹni yẹn kó fẹ́ràn òun, lòun jẹ́ kẹ́ni yẹn lè jáde. Ogun amúnisìnpa ẹ́. Yorùbá sọ pé alágẹmọ ti bímọ ẹ̀ tán, àìmọ́ jókù sọ́wọ́ alágẹmọ. Ìyá bàbá ò ti bímọ ẹ̀ tán, fi àwọn ọmọ yìí sílẹ̀. Bá a bá ti fọ àgbò fún, tá a bá fọ àgbò fún eégún, àájú okùn lẹ̀ ní. Fi wọ́n lẹ̀, jẹ́ káwọn náà ṣayé wọn. Ó ń ṣẹlẹ̀ nínú àwọn ọ̀pọ̀ ìgbéyàwó lẹ́nìí tó jẹ́ wípé ọkọ ọmọ mummy sí ni. Any decision tó bá fẹ́ take, ó sì máa kọ́kọ́ lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀. "Màámi, báyìí ni mo fẹ́ ṣe. Màámi, báyìí ni mo fẹ́ ṣe." Màmá ló máa máa control ẹ̀ pé rárá, má ṣe bẹ́ẹ̀, ṣe báyìí, ṣe báyìí. A máa control ẹ̀ kó lè favour òun ìyá ọkọ. Wọ́n ń ṣe nǹkan báyẹn, fi wọ́n lẹ̀, jẹ́ kán gbáyé tiwọn. Àwọn ogun amúnisìnpa nìyẹn. Nígbà tí ọmọ rẹ ti ṣe ìgbéyàwó, ó bímọ kìíní, ó bí kejì, ó bí kẹta, ṣé ìwọ ló kọ́ bó ṣe ń bóbìnrin sùn kó tó bímọ ni? Ó sì fi ilẹ̀ kó jẹ́ kó tọ́ ilé ẹ̀ síbẹ̀ náà, ó sì fẹ́ máa control ẹ̀, sì fẹ́ máa control ilé ẹ̀. Ó mọ̀ wípé Yorùbá bọ̀, wọ́n ní pé àgbò kan kò lè fi àgbò méjì kò lè fi kété mú mi. Olórin kan náà tí mo kọ, ó ní ìkòkò ní gbomi kó gba ẹ̀yìn kó tún wá gba sọsọ inú rẹ̀. Mo wí o, láyé láyé o, irọ́ ni kò jẹ́. Ìkòkò ní gba sọsọ kó gbẹ̀yìn kó tún wá gbomi inú ẹ̀. Ó ti fẹ́yàwó, fi ilẹ̀, jẹ́ kó ráyè ẹ̀ lò, jẹ́ kó ráyè ṣe ìyá mọ́dà ń lọ ẹ fa àwọn ọmọ yìí sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìwọ tó jẹ́ ìyá obìnrin, ìwọ tó jẹ́ ìyá obìnrin, wàá máa pe ọmọ ẹ láàárọ̀ kùtùkùtù. "Ó yá o, Àwẹ̀ní, báwo ni o? Báwo ló ṣe ń lọ o? Wò ó, ò gbọ́dọ̀ gbà fọ́kọ ẹ lẹ́ni o, ò gbọ́dọ̀ ṣe kinní kan fọ́kọ ẹ o." Kí ló dé? Jẹ́ kó ṣayé. Ogun amúnisìnpa ni. Àwọn òbí á mú ọmọ sípa. Kí ló dé tó fọ ọmọ sílẹ̀? Alágẹmọ ti bímọ ìtàn, jẹ́ kó ṣayé ẹ, jẹ́ kó ṣayé ẹ. O ti gbé, o ti sọ, o dẹ̀ ti, o ti sì ń lọ sílé ọkọ, o ti fẹ́ aya fún, fi ilẹ̀, jẹ́ kó ṣayé ẹ. Àwọn ogun amúnisìnpa kan nìyẹn. Ogun amúnisìnpa náà wà nínú àwọn ọ̀gá tó jẹ́ wípé àwọn ọmọọṣẹ́ wọn, wọn ò ní fẹ́ kó lọ. Àjàjà eléyìí tó bá jẹ́ pé ó mọṣẹ́, kò ní jẹ́ kó lọ. Á ní ọjọ́ ọdún ẹ̀ ò tí ì pé, òun foṣù mélòó kan kún, òun fọdún mélòó kan kún, òun fi kinní kan kún. Fi ilẹ̀, jẹ́ kóun náà lọ pèsè fúnlé ẹ. Ọjọ́ ọdún tó sàyìn ti pé, ó sì ti fọdún kún, ó ti mọṣẹ́, ó ti mọṣẹ́, jẹ́ kó lọ, jẹ́ kó lọ pèsè fún ara tiẹ̀ náà. Má jẹ́ ó sìn ọ́ pa, má mú sìn pa, má mú sìn pa ọ̀gá ilé iṣẹ́. Tó bá jẹ́ pé bí ọ̀gá tiẹ̀ náà ṣe mú ọ sìn pa nìyẹn, O ò tí ì lè débi tó délé ní fi sílẹ̀. Ó ti mọṣẹ́, ọdún tó sign agreement wà tí ẹ ti lapse, ó sì ti fi oṣù tó fẹ́ fi kún, ó ti fi kún. Fi ilẹ̀, jẹ́ kó máa lọ. Let him go. Tú sílẹ̀, jẹ́ kó máa lọ. Jésù gan sọ, ó ní kó lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, kó lọ tú sílẹ̀ pé kó máa lọ, òun nílò rẹ̀. Jẹ́ kó náà lọ bẹ̀rẹ̀ ayé tiẹ̀. Ìwọ ìyá náà tó sọ pé torí pé ọmọbìnrin kan ṣoṣo ló ní, òun ló ń tọ́jú ẹ, ó ní òun ní fi ilẹ̀, òun ní jẹ́ ó lọ, òun ní jẹ́ ó fọ́kọ. Bàbá wa nínú Olúwa, olùṣọ́ àgùntàn ìyá Adébóyè sọ̀kan pé àwọn prophesy pé ẹni tí ò jẹ́ káwọn ọmọ ọmọbìnrin ní ọkọ pé kò ní péjọ́ 7. Ìyẹn wá mú ìyá ẹ̀ wá. Ìyá ẹ̀ wá béèrè pé ń gbọ́ olùṣọ́ àgùntàn, ó ní pé òun ò ní péjọ́ 7 bí ìyá ọmọ yìí, pé òun ní ìyá ọmọ yìí. Ó wá sọ pé òun ò ní péjọ́ 7. Daddy G.O wá sọ fún pé òun ò sọ pé òun ò ní péjọ́ 7, òun ò dárúkọ ẹ o. Ẹni tí ò bá ní jẹ́ kọ́mọ yìí kó ṣe ìgbéyàwó lòun sọ pé kò ní péjọ́ 7, kò ń ṣèwọ o. Ìyá sì ló wá ń di ọ̀rọ̀ ọmọ. Ìyá ní kọ́mọ jáde. Ìyá wá ṣàlàyé pé nítorí pé òun nìkan lọmọbìnrin tóun ní, òun ló sì ń tọ́jú òun, pé tó bá ti fọ́kọ kò ní ráyè tọ́jú òun mọ́. Nítorí ẹ̀ ló ṣe mú ọmọ sìn lásìn pa.
Ìyá yìí kan náà ló dẹ̀ máa ń ba sá káàkiri tí ò ní wọ bàtà, ó mu sìn lásìn pa. Ẹ̀rí pé ènìyàn le. Ìmíì tún ṣẹlẹ̀ lórí òkè. Ìyá yẹn òun ló máa ń mú ọmọ yẹn káàkiri, ó mú lọ sórí òkè. Wọ́n wá bi wòlíì kan pé wá gbàdúrà fún ọmọ tí wọ́n mú wá yìí. Wòlíì yẹn wá dáhùn pé ẹ fẹ́ kí n gbàdúrà fún ọmọ yìí? Tẹ́ ẹ bá fẹ́ kí n gbàdúrà fún ọmọ tó mú wá yìí, ẹ lọ wá ẹgba, ẹ bẹ̀rẹ̀ sí ní na ìyá ẹ̀, ẹ máa na ìyá ẹ̀. Àwọn tó wá wà bọ̀ ẹ̀ sọ pé kí la gbé kí la jù, a ní o gbàdúrà fún ọmọ, ó ní a máa na ìyá. Ìyẹn wá ní òkè, tẹ́ ẹ bá ti lè na ìyá, ẹ fi lẹ̀, kò sí wàhálà, ẹ fìyà lẹ̀, òun náà nádùúrà tóun fẹ́ gbà. Wọ́n bá mẹ́gbàá náà bá bẹ̀rẹ̀ sí ní kò bòyá náà bá na ìyá. Ìyá bá ní kán sèun jẹ́jẹ́, òun máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀. Ókè ìyá, kí ló fẹ́ sọ? Ìyá ní pé òun ni òun fi ẹ̀mí wèrè ṣe. Kí ló ṣe tó fi fẹ̀mí wèrè ṣe? Ó ní òun wà nínú ẹgbẹ́. Ìgbà tóun wà nínú ẹgbẹ́, wọ́n wá ní pé ẹsẹ̀ ọmọ òun náà máa fi máa gé ẹran. Ọmọ yẹn tún wá ní egbò ẹsẹ̀ àdá àjìná, egbò yẹn ò jiná lẹ́sẹ̀ ọmọ yẹn. Ó ní pé wọ́n ní pé ẹsẹ̀ ọmọ òun ni wọ́n fi máa gé ẹran. Ó lóun sì fẹsẹ̀ ẹ̀ sílẹ̀, wọ́n fi ń gé ẹran. Ó lóun ló jẹ́ kọ́mọ yẹn ní egbò àdá àjìná. Hàn, ó tèké, ó ti fẹsẹ̀ ọmọ lẹ̀, wọ́n ti fi ń gé ẹran. Kí ló dé tó tún yà ń wèrè? Ó ní kó má bàa rí solution sí egbò yẹn ló ṣe yà ní wèrè, pé torí pé tó bá sì wà ní on his right senses, tó bá sì tọpọlọ ẹ̀ bá sì ń ṣiṣẹ́, ó ṣeé ṣe kíyè ẹ̀ ṣí kó lọ síbi tí wọ́n ti ń gbàdúrà, ibi tó máa ti tú sílẹ̀. Ṣé ẹ rógun amúnisìnpa báyìí? Ogun amúnisìnpa nìyẹn. Ibikíbi tó bá wà, jẹ́ àgbàdúrà yìí. Sọ pé bàbá mi, bàbá mi, gbogbo ogun ilé ìyá mi, ogun ilé bàbá mi, ogun ibi tí mo ti lọ́kọ, ogun àdúgbò ibi tí mo ń gbé, ogun ibi tí mo ti ń ṣiṣẹ́ tó lòun fẹ́ mú mi sìn pa lẹ́ni, Olúwa o, finá sun wọ́n, finá sun wọ́n, sọ wọ́n dèrú, sọ wọ́n dèrú, sọ wọ́n dèrú, sọ wọ́n dèrú. Ogun amúnisìnpa nílé ìyá, nílé bàbá mi, nílé ọkọ, ládùúgbò ibi tí mo ti ń gbé, níbi tí mo ti ń ṣiṣẹ́, Olúwa sọ dèrú, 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 Olúwa sọ dèrú. Jésù Olúwa wa. Sọ pé bàbá mi, bàbá mi, ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí amúnisìn tó fẹ́ mú mi sìn pa, irú ẹni bẹ́ẹ̀ fi ṣètùtù gbéga mi, fi ṣètùtù gbéga mi, fi ṣètùtù gbéga mi, fi ṣètùtù gbéga ọmọ mi, fi ṣètùtù gbéga ọkọ mi. Gbogbo ẹni tó dúró gẹ́gẹ́ bí amúnisìn pa, Olúwa fi wọ́n ṣètùtù. Bó o ṣe fi Fáráò ṣètùtù fún àwọn ọmọ Ísírẹ́lì láti kọjá lọ sí ilẹ̀ ìlérí wọn, Olúwa fi ṣètùtù irú ẹni bẹ́ẹ̀ nínú ayé mi, fi ṣètùtù nínú ẹbí mi, nínú ìdílé mi, irú ẹni bẹ́ẹ̀ ó yá fi ṣètùtù, fi ṣètùtù, fi ṣètùtù, fi ṣètùtù, fi ṣètùtù. Jésù Olúwa wa, àmín. Wá sọ pé ibi ogun amúnisìnpa tí mo ti fi ara mi sí, tí mo ti fi ẹnu fi ara mi sí, Olúwa fẹ́ gbà mí lẹ́ni. Olúwa fọ̀rọ̀ ẹ yọ mí jáde, fọ̀rọ̀ ẹ yọ mí jáde, yọ mí jáde. Jésù Olúwa wa, àmín. Olúwabùkọ́lá Ayakó ní orúkọ mi. Èmi ni ìyá rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ ni èèyàn rere. Kò sí mímí lẹ́tọ̀. Ẹ máa subscribe sórí YouTube channel wa, ẹ sì fi eléyìí sọwọ́ sí àwọn ènìyàn náà kí wọ́n lè fi gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run á gba ẹ̀mí àtiwọ́ nínú ogun amúnisìnpa, ó sì ní wọ́wọ́ tì. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.